Kú ojúmọ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ní ìṣẹ́jú àyá la mú wá sétí ìgbọ̀nyín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Abiodun. Onídàájọ́ àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà Olúkáyọ̀dé Ariwoọlá ti ń gbèrò láti fi ọmọbìnrin rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí adájọ́ ní ilé-ẹjọ́ tó ga jùlọ ní olú ìlú àpapọ̀ ní Àbújá, léyìí tí ó jẹ́ ìjókòó agbára fún orílẹ̀-èdè yìí. Gbajúgbajà akọ̀tàn, asọ̀tàn, olórin ìbílẹ̀, akéwì tí ó tún jẹ́ àgbà òṣèré orí ìtàgé, Alàgbà Jìmí Ṣólánkẹ́ ti jáde láyé lẹ́ni ọdún 81. Ọmọbìnrin ọmọ ọdún 4 tòun ti àwọn òbí àgbà rẹ̀ ni wọ́n wà ní ipò ẹlẹgẹ́ lọ́wọ́lọ́wọ́ ní ilé ìwòsàn ìdánilẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkó, Lagos State University Teaching Hospital, LASUTH, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù afẹ́fẹ́ ìdáná ṣẹlẹ̀ tí ó sì ba ilé alájà mẹ́ta jẹ́, èyí tí ó wà ní ẹ̀gbẹ́ Odùbánwò Street ní òpópónà Ọláníyì Gbérémi tó wà ní agbègbè ìgbìmọ̀ ìbílẹ̀ ìdàgbàsókè Òjòkòrò ní ti Èkó ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin náà farapa yánnayànna níbi ìbúgbàmù náà èyí tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi ti fi ìdí ìròyìn tó ń jà káàkiri orí ẹ̀rọ ayélujára múlẹ̀, ìròyìn tó sọ pé àwọn ajínigbé kọlu ọkọ̀ èrò méjì ní ìpínlẹ̀ Kogi tí wọ́n sì jí àwọn èrò tó wà nínú ọkọ̀ náà gbé lọ. Ìròyìn yìí fi yé wa pé ọkọ̀ èrò náà gbéra ní ìlú Umuahia ní ìpínlẹ̀ Abia tí wọ́n sì mórílé ìlú Àbújá, ṣùgbọ́n àwọn ajínigbé dá wọn lọ́nà ní agbègbè Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi tí wọ́n sì kó àwọn èrò wọlé sínú igbó. Níbi àyẹ̀wò tí King Charles ẹlẹ́ẹ̀kẹta ṣe ní ilé ìwòsàn ni ó ti di mímọ̀ pé King Charles ní àrùn jẹjẹrẹ èyí tí wọ́n pè ní kánsà. Àrùn jẹjẹrẹ yìí kì í ṣe ìdí tí nǹkan ọmọkùnrin rẹ̀ fi tóbi, ṣùgbọ́n wọ́n kẹ́fìn àrùn yìí lásìkò tí ó ń gba ìtọ́jú fún bí nǹkan ọmọkùnrin rẹ̀ ṣe tóbi. Àtẹ̀jáde tó jáde láti ààfin ṣe àlàyé pé King Charles ti bẹ̀rẹ̀ ìtọ́jú lọ́jọ́ Ajé. Ààfin Buckingham ni King Charles sì ti ń gba ìtọ́jú náà. Ayaba àkọ́kọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ti fi dá àwọn ọmọ Nàìjíríà lójú pé ìgbà líle tí wọ́n ń dojúkọ yóò parí láìpẹ́ tí ìgbà yóò sì wá dẹ̀rọ̀. Ó ṣe ìdánilójú náà lọ́jọ́ Ajé lásìkò tí ó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ìyàwó gómìnà ní ilé ààrẹ tó wà ní ìlú Àbújá. Ní alẹ́ àná, àjọ àwọn òṣìṣẹ́ aṣọ́bodè ṣe àlàyé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Jibia ní ìpínlẹ̀ Katsina tí ó sì ṣokùnfà ikú ọmọkùnrin ọmọ ọdún 14 kan, Mushin Ibrahim. Àjọ àwọn òṣìṣẹ́ aṣọ́bodè sọ pé wọ́n ti pe àkíyèsí àwọn sí ìṣẹ̀lẹ̀ tó ṣokùnfà bí wọ́n ṣe pàdánù ọ̀dọ́mọkùnrin kan ní agbègbè Allah Jibia ní ìpínlẹ̀ Katsina ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 3 oṣù kejì ọdún 2024. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣèdárò ọmọ náà, wọ́n sì gbàdúrà pé Ọlọ́run yóò tu àwọn òbí ọmọ náà nínú. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ẹ̀ka ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìwádìí, wọ́n sì ti ń béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ènìyàn bíi márùn-ún lórí ikú tó pa Ìfẹ́olúwa Adékúnlé, obìnrin akẹ́kọ̀ọ́ Yunifásitì Adékúnlé Ajásin Àkùngbá Àkókó AAUA. Akẹ́kọ̀ọ́ yìí tí ó wà ní ìpele kẹta ti ẹ̀ka ọrọ̀ ajé ni wọ́n bá òkú ẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ rẹ̀ ní inú ilé rẹ̀ tí ó ń gbé. Ilé náà kò sì sí nínú ilé ẹ̀kọ́ gíga náà. Ìfẹ̀hónúhàn bẹ̀rẹ̀ lánàá ní Minna, olú ìlú ìpínlẹ̀ Niger, lórí bí ìgbé ayé ṣe le koko tí ó sì ń peléke sí i lójoojúmọ́. Àwùjọ àwọn obìnrin kan ni wọ́n dí gbogbo ojú ọ̀nà Minna sí Bídà lágbègbè Kpakungu tí ó gbajúmọ̀ láti lè ṣàfihàn ìbànújẹ́ wọn lórí bí oúnjẹ ṣe wọ́n tí gbogbo ẹ̀ sì le koko. Agùnbánirọ̀ kan, the National Youth Service Corps, àti awakọ̀ akẹ́rù kan tí wọ́n jí gbé lọ ní ìpínlẹ̀ Zamfara Nígbà tí wọ́n ń lọ sí NYSC orientation camp ní ìpínlẹ̀ Sokoto lọ́dún tó kọjá lọ ní ìròyìn fi yé wa wípé wọ́n ti tú wọn sílẹ̀. Kò ní jù báyìí lọ fún ìròyìn tìṣẹ́jú àyà tòní. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Abiodun. Ẹ̀ máa yáṣẹ́.